Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ̀yin ará ilé, ẹ mà kú dédé àsìkò yìí o, torí ẹ kú lé là ń kára ilé, ẹ káàbọ̀ là ń kéré ọ̀nà. Ẹ báwo ni ẹ ṣe, báwo ni a ṣe bá yín, báwo lójú ọjọ́ ṣe rí ní káàkiri àgbáńlá ayé níbi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń wo ètò Àṣírí Ayé yìí. Ètò Àṣírí Ayé náà ló gbòde, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà owó ẹbí dànù ní Ìgbódú ní Ìkòròdú. Lórí ètò lẹ́nìí, kí la fẹ́ sọ, kí la fẹ́ gbé yẹ̀wò? A fẹ́ sọ̀rọ̀ nípa ègún. Kí ni ègún? Àwọn wo lègún ń jà? Báwo lègún ṣe ń jàyàn? Kí lènìyàn lè ṣe tẹ́ńtẹ́gùn bá ń jà tí ó lè fi wẹ̀ mọ́, tí ó lè fi bọ́ lọ́wọ́ ègún? Then àwọn ègún wo ló wà? Ẹ̀hún la fẹ́ mẹ́nu bà ní ẹ̀ní. Bàbá, ẹ kú dédé àsìkò yìí o.
Ṣé Yèyé Oge, Yèyé Oge gbogbo Ìkòròdú, àdúrà yín á gbà o.
Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín.
Ẹ ní ṣílẹ̀tẹ̀ o.
Àmín.
Gbogbo wa lára àánú gbà o.
Àmín.
Tó fi dórí olórí wa, aláṣẹ wa, Ojútólé, ìjọba gbogbo wa káàfàtà. Àdúrà wọn náà gbà o.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín. Bàbá, lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa ègún. Kí ni ègún náà lákọ̀ọ́kọ́?
Ah, ègún, ègún, ègún. Ọ̀rọ̀ ègún lẹ̀ ń sọ báyìí. Ègún ìpọ̀nrí ni, ìpọ̀nrí ègún ń bẹ, ègún ń bẹ. Sórí ọ̀gbọ́n tí ẹlẹ́sìn kejì sọ pé á gbẹ̀sẹ̀ bàbá wò látòrí ọmọ lórí ìran kìíní, déran kejì, déran kẹta, déran lọ. Ègún nù. Tá a máa gbẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ, níbi ègún ti wá nù. Tí Báíbù náà, ọ̀rọ̀ Ọlọ́run náà fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bá gbẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ, á gbẹ̀sẹ̀ ìyá wò lára ọmọ. Ègún nù. So mọ̀ pé n tí jẹ́ ègún kí àwọn èèyàn wọ́n fẹ́ máa soríire, kó dìgbà tí wọ́n máa soríire, kí wọ́n máa kú, wọ́n á ní ègún ìdílé wọn ni. Àwọn míì ń bẹ tó bá ti di pé wọ́n fẹ́ máa soríire, láburú ó máa ṣẹlẹ̀ sí wọn, wọ́n á légún ìdílé wọn ni. Àwọn míì ń bẹ tí wọ́n bá ti fẹ́ dọ̀gá ibi iṣẹ́ ni wàhálà ó máa bá wọn, wọ́n á légún ìdílé wọn ni. N tí fà ni pé àṣàsí ní ń fa ègún. Tí wọ́n bá ti ṣàṣàsí sí èèyàn nínú pé kíni ò bóyá ó ń tọ̀hún, wọ́n fẹ́ ṣàṣeyọrí kan, wọ́n wá ṣaṣẹ́ kan sí nídìílé wọn. Òun náà wá tó, gbogbo ẹni ó bá ṣe kíní yìí fún mi bí ó ṣe máa ṣẹlẹ̀ lọ́nu. Tó bá dẹ̀ jẹ́ pé ìdílé ẹbí wọn náà wọ́n ti ṣiṣẹ́ wọn, nígbà tó bá tó yá yóò tún padà jà. Ó mọ̀ pé ìpọ̀nrí ègún ó ní kí bàbá kó máa bọ́mọ ẹ̀ láṣepọ̀ tí wọn ò dẹ̀ ní lè sọ fẹ́nìkan, ṣùgbọ́n kò sí iye ìgbà tí ọmọ yẹn ó rí bàbá yẹn tí ò ní máa rántí nǹkan. Wọ́n á ní ìpọ̀nrí ègún ní ń jà lára ẹ̀. Ẹ gbọ́n tí mo sọ yìí.
Àgbọ́yé.
Ìpọ̀nrí ègún nù ló máa ń jà báwọn, èyí máa ń jà bẹ́ẹ̀. Wọ́n á wá máa wò pé báwo ni wọ́n á ṣe ṣe é, àfi téèyàn bá wẹ̀ ẹ́ dànù, àfi tó bá lọ bá àwọn àgbà. Kẹ́gbọ́n kó máa súnmọ́ àbúrò rẹ̀, ìpọ̀nrí ni wọ́n máa ṣe é ní tí ò da.
Àwọn aburú tí ò da ní ń fa ègún. Àwọn á ní ègún burúkú ń bẹ nílé wọn o. Inú ègún iná tún ní àìsàn. Àìsàn wà ń bẹ bíi pé kí ọmọ máa kú wárápá. Wọn á ní ègún ìdílé wọn ni wọ́n ti fi sọ. Ńbẹ̀ ni ẹ̀tẹ́ wà, kéèyàn máa dẹ́tẹ̀, kí gbogbo apá máa ṣe. Ó lè jẹ́ pé ọmọ yẹn ó ti lọ mú nǹkan oníǹkan rí. Wọ́n á sọ pé ọwọ́ tí wọ́n fi mú kinní yẹn, adẹ́tẹ̀ ló ń tọ̀ wọ́n mọ̀, ń tọ̀ wọ́n dẹ́tẹ̀, yóò dà dẹ́tẹ̀ yẹn, yóò máa rí níka, yóò máa rí níka. Ọba ti rí níka kíní kejì, wọ́n gbé kúrò nínú ìlú ni wọ́n á ní ègún burúkú, ègún ìdílé wọn ni. Tí wọ́n bá ti ń dàgbà báyìí ní máa ń ṣẹlẹ̀ sí ìdílé wọn. Ègún nù. Sọ wá rí ègún, èèyàn gbọ́dọ̀ wẹ ègún dànù ni. Kéèyàn fẹ́ soríire, kó má roríire ṣe, é máa dègún. Kéèyàn tó fẹ́ fọ́kọ, kéèyàn bá fẹ́ tìyàwó olóríire, tó bá lọ fẹ́ ọkọ tí ègún bá fínra, tó bá ní ilé wòlíì yá, kò ní gbà gbọ́. Wọ́n nílé aláàfáà yá, kò ní gbà gbọ́. Wọ́n ní kíní ègún nù, ègún àìní rí kan ṣe kan nu. So gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi, ó ti ń dáa fún un lọ, kò dáa mọ́, kò mọ̀ pé ègún burúkú ní ń ṣẹlẹ̀ sóun, kò ní kàkún. Ó ti ọmọ ẹ̀, ó yẹ kó lọ ilé ọkọ, ọmọ ò fẹ́ ọkọ, kò ní kàkún, kò mọ̀ pé ègún burúkú ni. Ó fẹ́ ṣe nǹkan rí, kò jẹ́ kí ọmọ ò ṣe, òun gan ò ṣe. Ẹni bá ní ò sáyé, ayé tí ń ṣe náà ló ní ò sí òun. Kí ni o ní mo wí?
Ẹni bá ní ò sí ayé,
Ayé tí ń ṣe náà ni ó jẹ́ kó mọ̀ pé ayé ń bẹ. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn. Táyé bá ṣèèyàn tán, wọn á lódò rè ìgbétílé, ègún ìdílé, ègún ìdílé, ègún tí è jẹ́ kéèyàn lọ. Ọ mọ̀ pé téèyàn bá wẹ ègún dànù, wọn á ní pẹ̀lú ògo Ọlọ́run, ìdílé mi ò soríire rí, èmi á ṣe. Wọn á ní, à, ó ti wẹ ègún burúkú ilé wọn dànù. À, irọ́ o, nílé wọn, wọn è ṣe irú oríire tí ń ṣe. Wọn á ní, à, ọmọ yìí ti wẹ ègún ìdílé dànù. Ọmọ á wẹ ègún ìdílé dànù tí gbogbo àwọn ìran wọn dẹ̀ máa soríire. Ẹnìkan tó wá kó gbogbo ẹ̀ síbi oríire. Ṣé ẹ mọ̀ pé bàbá tí ó là, ìyá tí ó là, tọmọ wá bímọ, tọmọ yẹn wá sọ pé, à, ẹ̀yin àfáà, ẹ wá bá mi gbàdúrà. Wọ́n ṣe láìlá, láìlá, gbogbo ègún burúkú inú ilé yìí, Ọlọ́run bá wa já dànù, Ọlọ́run bá wa já dànù, Ọlọ́run bá wa ṣe. Wọ́n ṣe tó ń fi tùràrí, tó ń ṣe gbogbo ẹ̀. Láàrin ìṣẹ́jú kan, kíní yẹn já dànù. Gbogbo ọmọ tí wọ́n bá máa bí láti ìgbà náà lọ, wọ́n á máa soríire ni. Wọn ò ní kú mọ́. Wọn ò ní rí nǹkan burúkú mọ́. Ègún burúkú jọ́sí, wọ́n ti fàdúrà já dànù. Ègún àìrí kan ṣe kan jọ́sí, wọ́n máa fàdúrà já dànù. Bẹ́ẹ̀ ni kò ṣe ń tàdúrà ṣe tì. Kò ṣe bí Mùsùlùmí nìkan o. Kìrìsìtẹ́nì náà gbà bẹ́ẹ̀ o. Torí mi ṣàbòsí o. Mi ò ń sọ lọ́rọ̀ àbòsí. Àwọn náà wọ́n lè kóra wọn jọ níbi ègún burúkú bá ti ń jalé. Jẹjẹjẹgún, jàgùjàgùjùjù, jàgàjàgàjù, gbogbo kéwú tí ò ní ìtumọ̀ nínú kéwú, nínú Kùránì tá a rí àkọọ́lẹ̀ rẹ̀, tán bá ka gbogbo ẹ̀ náà, Ọlọ́run kúkú sọ bá ka, Ọlọ́run kúkú ń gbọ́. Ègún náà já dànù láti bẹ̀. Kí ni o ní mo wí?
Ègún náà ń já dànù.
Ègún máa ń já kódà níbi ẹlẹ́sìn kan àbáláyé, ni wọ́n máa fomi wọ́n lẹ̀, pọ́n, pọ́n gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, nídìílé yìí o, já dànù, mọ́lẹ̀ já o, ayélujára já o, kíní kan, wọ́n á dẹ̀ fi jẹ nǹkan burúkú yẹn, ó dẹ̀ wọlẹ̀, ó dẹ̀ lè wọlẹ̀ bẹ́ẹ̀ náà, kéègùn burúkú yẹn má ṣẹlẹ̀ mọ́. But téèyàn bá ń soríire tí ò soríire mọ́, ègún ní ń jà. Téèyàn bá ń ṣe dáadáa tí ò rí dáadáa ṣe mọ́, ègún ní ń jà. Béèyàn bá tó, èèyàn sọ pé kò sáyé, ègún ní ń jà. Ayé ń ṣèèyàn, ó láyé ò ṣeun, ègún ní ń jà. Èèyàn ò rọ́nà lọ, ègún ní ń jà. Ẹni ègún bá ń jà ò ní mọ̀ pé ègún ń jà o. Ó dàbí pé wèrè kó máa ṣe èèyàn ni. Kí ni o ní mo wí?
Ó dàbí kí wèrè máa ṣe.
Wèrè ò ní mọ̀ pé òun ya wèrè o. Gbogbo ohun tí ń ṣe yẹn ló dáa lójú ara ẹ̀. Ṣé bá níyàn bú àníyàn ègún ló ti wọnú wèrè. Ègún ló wọnú wèrè tó fi ń ya wèrè. Ìdílé kan ń bẹ tí wọ́n bá ti ń tó táìmù yẹn ni wọ́n máa ń ya wèrè. Ègún burúkú yẹn máa ń ṣẹlẹ̀ sí wọn.
Ṣẹ́wèrè wa mọ̀ pé òun ya wèrè ni? Ẹni bá ti lé òṣáájú mọ̀, gbogbo èèyàn tó ya wèrè kọ́ ló ya wèrè. Wòlíì ni ó wá gbàdúrà, oní kò sí kankan. Àfáà ni ó wá ṣàdúrà, oní òsì kankan. Alájò ni ó wá ṣe, oní òsì kankan. Ó ti ya wèrè. Ọ̀ wọ́n já tọ́ra wá. Téèyàn ò bá ṣáájò kó gbàdúrà gidi, kò lè soríire láyé yìí. Ilé ayé yìí tipátipá ni, tipátipá lèèyàn fi soríire. Béèyàn lo 200 láyé, kò sí tó kan lọ́hùn. Èèyàn bá dẹ̀ lo 30 ọdún, ọba dẹ̀ lo ọdún 12, ọba dẹ̀ lo ọdún 15 kó kú, kò sọ́lọ́run láì ráyè. Àfi béèyàn bá ṣe múra sọ̀rọ̀ ààrẹ sí ní ṣe róríire ṣe. Kí ni oní mo wí?
Téèyàn bá ṣe múra sí lóríire ṣe ń pọ̀.
Ah, bẹ́ẹ̀ lóríire ó ṣe pọ̀ sí. Ò lè gún burúkú fi kúrò. Ọmọ kan rẹ́gùn kúrò, ọmọ mi sì bàtí bí bàbá kan ló fègún burúkú wọlé. Bàbá tó mutí yó tó wọ ọmọ ẹ̀ mọ́ra, tó di pé kinní gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tí ń ṣe yẹn, ọmọ ẹ̀gbọ́n náà ń ṣe fọ́mọ àbúrò, ọmọ àbúrò ṣe bẹ́ẹ̀ nìkan ló gbégun burúkú wọlé. Tẹ́nìkan dẹ̀ dé, lọ́mọ kan dẹ̀ dé tó gbé àwọn àfa ọyá ìwà bá mi kà á, wọ́n ṣe yàsín wálé ánilẹ̀ akínmínà tí wọ́n sà ń ka gbogbo yàsín tàbátí àdá abilá àbíwá tábà máa ń gẹlẹ́ tí wọ́n sà ń ka alamutọrọ kẹfà balara bùkà bí a ti abili fili alamuyajà alike dáhùn fi tọrì lílì wà rìsálà lẹ́yìn tọrọ bábílà tàrí mímí ìjára tí mi sì jí ní fàájà aláwọ̀ ká sófin mọ̀nkúlì. Gbogbo nǹkan burúkú nú léyìí, Ọlọ́run já dànù, Ọlọ́run mú kúrò, Ọlọ́run mú kúrò, tọ́lọ́run sì mẹ́gùn kúrò nínú ilé wọn. Tẹ́gùn bá ń jáyàn, kò sílùú bí téèyàn lè lọ tẹ́gùn ò ní jà. Ó lè jẹ́ pé gbà téèyàn bá bímọ, tọ́mọ ń lọ yunifásitì, tọ́mọ fẹ́ máa soríire, lègùn ó bẹ̀rẹ̀ àti máa jà. Ọlọ́mọ fẹ́gùn burúkú jà wá o. Ẹni ọba rí jà ègún rí, yọ mọ̀ pé wèrè ni o. Ẹni wèrè máa ń ṣe òní mọ̀ bó ń ya wèrè o. Èèyàn tó bá súnmọ́ ni wọ́n mọ̀ pé ó ti rẹ̀ bọ̀dá Ràṣídì o. Gbogbo bó ṣe ń ṣe kọ́ ló yẹ kó máa ṣe yó. Ègún burúkú nù. Ọlọ́run dákun má fi jà wá. Ègún ìdílé ìyá tí ì jẹ́ kéèyàn oríire ṣe, ègún ìdílé bàbá tí ì jẹ́ kéèyàn oríire ṣe, ègún tí ì jẹ́ kéèyàn mọ̀ pàájò wà. Ẹni ègún burúkú bá wà lára ẹ̀ kò ní ní wọ́n sọ pé kò sáájò kankan, wọ́n máa ń tàyàn ni. Sáájò kankan, ọmọ lọ mọ ògùn èkúté, ọmọ pàájò wà, á lọ mú sọ́ọ̀lẹ̀ lásán, sọ́ọ̀lẹ̀ lásán, yóò sọ sọ́run ni. À ń sọ pé kò sóògùn, kò sáyé, má mú sọ́ọ̀lẹ̀ lásán. Ègún burúkú ní jọ̀hún. Tẹ́gùn bá ń jọ, jẹ́ ká bẹ àwọn ká bẹ lọ́n fún ọ kégun kúrò láyé rẹ ni. Torí pé tẹ́gùn ọba máa jẹ ọmọ ní kò sáájò. Kọ́ lọ mú taríwò kò ní òsáájò, òsáájò, òsáájò mọ̀ gógóró yóò ń pọ̀, ọ̀fàgbó ń pọ̀ ní òsáájò. Gbogbo ọ̀rọ̀ rẹ ojú lásán ni. Ègún burúkú nù. Ègún ìdílé, ègún ìdílé. Ìrìn àjò ọmọ Ísírẹ́lì, ìrìn 40 ọjọ́ tí wọ́n sọ dogójì, ìrìn 40 ọjọ́ tí wọ́n sọ dogójì ọdún mọ́yàn lọ́wọ́. Téèyàn ó rìn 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 tí ò ní soríire. Ègún ìdílé. Téèyàn tọ́mọ gbúrò oríire, wọn ò ní jó soríire. Ó ṣoore fún yàn, wọn ó fi ibi sú. Ọ̀fẹ́ mi tẹ̀ nǹkan, wọn ó disappoint rẹ. Ọ̀fọ̀ ó ṣe dáadáa sí yàn, wá bú ni wọ́n wù padà fún ẹ padà. Ègún nù, ègún burúkú. Ẹlòmíì gbogbo agboolé wọn ló ti da oró tán. Nígbà tí ìran àwọn èso oríire, tọmọ kan bá dẹ̀ mú ègún yẹn tó ká kúrò, wọn á dẹ̀ bẹ̀rẹ̀ sí soríire, wọn á dẹ̀ máa là nínú ìran wọn, wọn á dẹ̀ máa soríire nínú ìran wọn. Wọlọ́ ègún burúkú tí ń jà mí, ń jà ayé mi, tí ń jà ayé àwọn ọmọ Ọlọ́run mú kúrò, ká kúrò lónìí látòrí tèmi. Má jẹ́ kí ègún jà wá mọ́, má jẹ́ kó jọ ọmọ mi mọ́, má jẹ́ kó jà wọ́ náà mọ́ yíyí oge o, má jà gbogbo wa o, má jà arúgbó ègún burúkú o. Àkọ́bí ọmọ, ègún máa ń bá a fínra. Bẹ́ẹ̀ ni ọmọ ẹlẹ́gbẹ́ ọmọ, ègún máa ń bá a fínra. Gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn ègún ni. Ọlọ́run ní tí èèwà jẹ́ kí wọ́n rí yanjú, Ọlọ́run bá wa mú kúrò.
Àmín.
Aláhùlà wàlà kùwátá ìlà ìyá lè àṣẹ.
ìlà Òun náà ni ẹ ti gbọ́ yẹn o. Kọ́láhùn má fi ègún já wa, káwa náà má fò ègún jára wa. Tó bá mọ̀ pé òpó ìtàn sọ́lẹ̀ yìí, oní tó fẹ́, oní titi ẹ nínú ẹ̀, àkọ́bí ọmọ ní ẹ, ẹlẹgbẹ́ ọmọ ní ẹ, wọn ní àkọ́bí ọmọ lógun, ó ní ègún, ẹlẹgbẹ́ ọmọ náà ní ègún. Pàápàá wọ́n tó wọnú ìran yín sà láti bí mẹ́rin sí wọ orí pé nǹkan ò ń dán mọ́rán. Tara ṣàkókò Bàbá Àlùbáríkà sórí 08023829492, 08023829492, tàbí ibikíbi tí o bá ti ń bọ̀.
Make sure pé o dé Ìkòròdú Garage, mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbódù Junction. Béèrè Bàbá Àlùbáríkà, ègún àtèpè oníjà wa, àmín àṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your